Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Hello. Hello. A rọ̀ ẹ̀yin èèyàn láti fi àyè lẹ̀ torí orú múnulé látẹ̀gùn ó wọlé o. Lẹ́yìn àwọn tọ́rọ̀ kan, abẹ̀yìn abẹ̀yìn láti fi àyè lẹ̀ gidigidigidi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ fàyè lẹ̀ o.
Ọmọ àyàwó ànábì, ọmọ àtijọ́.
Gbogbo ẹ tẹ́ wà lẹ́nu ọ̀nà, ẹ fàyè lẹ̀ kátẹ́gùn ó wọlé o. Káwọn àlejò ó gbatẹ́gùn sára o. Abẹ̀yìn ni o.
Àlàbí ọmọ alákọ̀wé sẹ́wù máa wọlé o. Jíbi máa mú. Gẹ́sù sàmánì sọ́mọ ẹgbẹ́sẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan àlàáfíà ńlẹ̀ ẹ lọ Bọ̀dé ìjọba bàbá ọba ọ̀gá tíá èèyàn wa ẹ pè mí kó rí mi ó sì kó sì máa wú. Ọmọ ògèdè Adéyẹmí.
Ikú bàbá yèyé.
Alówólódù.
Olórí lọ́balọ́ba ilẹ̀ Yorùbá káàbàtà.
Àtẹ̀dá bàbá Wàsíù.
Ikú bàbá yèyé.
Àlàbí. Aláwọ̀ alá àtàn. Jẹ́ ọmọ alówólódù. Àtàdá bí ìrere. Adómiwọ̀n ti gbèrí. Ọmọ lọ́wọ́ yìí.
It's all right, it's all right.
Aláàfin.
Gentlemen of the press, photographers, please move back. Please, please move back.
Wọ́n sọ ní ní peacemaker nílẹ̀ Yorùbá. Èmi náà gbà wípé láti tọ́ ayé wa ní sùúrù, mo dẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ bá. Wọ́n fún mi ní sùúrù yìí. Tí má fi lóye ẹ̀ náà pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Àyìndé mi wá sí òye báyé kú. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn ọ̀tá èèyàn, àwọn ṣe ìbàjẹ́, àwọn bí inú ẹni, wọ́n lè mọ̀ ọ́ mọ̀. Wọ́n fẹ́ tọwọ́ bọ̀ ní lójú, gbogbo ẹgbẹ́ yọ̀. Wọ́n fẹ́ kí n lajú sílẹ̀ ní Àyìndé mi wá sí. Wọ́n mọ́ wá ta, ata tó ń ta ni, wọ́n ti mọ́ mi lójú. Torí pé mo jẹ́ báyé kú, Àyìndé kí máa sọ̀rọ̀ bàbá káàárọ̀. Mo paládùá, mo sì tún bẹ́ẹ̀ lọ́wọ́ bá. Ọlọ́run fún mi ní sùúrù Àyìndé.
Ṣùgbọ́n kí ní kò tí mo bọ̀ pàpà tó dá mi lójú. Wọ́n ò fún mi ní Máyégún. Kí n fara ní ẹni ìbọ̀dí ayé. Wọ́n sọ ní bíbí ìṣẹ́kọ̀ nílẹ̀ Yorùbá. Èmi náà gbà wípé láti gbọ́ ayé fún ẹni sùúrù wọ́n lè pé lọ́pọ̀ wa. Ọmọládé àlàáfíà adé orí ọ̀kì. Wàsíù ọmọládé àlàáfíà adé orí ọ̀kì. Kì í ṣe mímọ́ ṣe adé orí ọ̀kì. Ọ̀rọ̀ tèmi àdúgbò nígbà adé orí ọ̀kì. Ìlú Chicago láwà ìdára pé ń ṣe lọ́wọ́lọ́wọ́. Illinois. Gbogbo ọmọ Nàìjíríà pátápátá tó bẹ̀ ní Chicago. Mísíkì yá dùn, máa wọlé mọ́ra àgbàbọ̀ ọlọ́run fẹ́mi àgbàjà lọ́sọ̀kà. Ìmọ̀dọ̀ ọ̀nà ìrìsà àtúnmí. Tí mo mọ̀ nípa o. Amẹ́ríkà láwọn yìí o. Bẹ̀mẹ́tò, orí kó gbẹ̀mí délé. Àdìsá, àwọn kan máa ṣe wá òní wá o. Akúkú gbé ṣe wà débi. Àyìnbá tí mo lè rí jẹ́ Máyégún. Àyìnbá tí mo lè rí jẹ́ Máyégún. Ṣùgbọ́n kí ní kò tí mo bọ̀ pàpà tó dá mi lójú. Wọ́n ò fún mi ní Máyégún. Kí n fara ní ẹni ìbọ̀dí ayé. Wọ́n sọ ní bíbí ìṣẹ́kọ̀ nílẹ̀ Yorùbá. Èmi náà gbà wípé láti gbọ́ ayé fún ẹni sùúrù wọ́n lè pé lọ́pọ̀ wa. Ọmọládé àlàáfíà adé orí ọ̀kì. Wàsíù ọmọládé àlàáfíà adé orí ọ̀kì. Kì í ṣe mímọ́ ṣe adé orí ọ̀kì. Ọ̀rọ̀ tèmi àdúgbò nígbà. Àyìnbá tí mo lè rí jẹ́ Máyégún. Àyìnbá tí mo lè rí jẹ́ Máyégún. Ṣùgbọ́n kí ní kò tí mo bọ̀ pàpà tó dá mi lójú. Wọ́n ò fún mi ní Máyégún. Kí n fara ní ẹni ìbọ̀dí ayé. Wọ́n sọ ní bíbí ìṣẹ́kọ̀ nílẹ̀ Yorùbá. Èmi náà gbà wípé láti gbọ́ ayé fún ẹni sùúrù wọ́n lè pé lọ́pọ̀ wa. Ọmọládé àlàáfíà adé orí ọ̀kì. Wàsíù ọmọládé àlàáfíà adé orí ọ̀kì. Kì í ṣe mímọ́ ṣe adé orí ọ̀kì. Ọ̀rọ̀ tèmi àdúgbò nígbà adé orí ọ̀kì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.